Ẹ ṣe ní ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wá bá a pè ní ẹ̀dẹ̀ wá. Ohun oore báyìí làwọn wá bára wa ṣe.
Àmín. Ṣe bó ṣe wù mí gan lásán, ah, ó ṣe kó.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Èmi gan dẹ̀ la gidi gan.
Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run lọ́mọ kó má tẹ̀ máa lọ fi fọ́ọ̀mù káàkiri.
Why am I even thinking about it? Eh? Ṣé ó possible kí Túnjí ti marry ṣá? No, I don't think so.
Ó ráyè ẹ̀, ó wá ń bẹ obìnrin tí mo dẹ̀ wá ń bìbà ìjọ, kí ló wà lára ẹ̀ tí ò sí lára mi?
Nǹkan tó wù mí nìyẹn, ó dẹ̀ fi mí sílẹ̀, ṣé dandan ni?
Ìwọ tó ní choice tó bá yá bí wàá ṣe máa.
Yes. I'm not good at that. O try to guess. Ó ṣẹlẹ̀ láti guess kí ló lè ṣẹlẹ̀ tí mo tiẹ̀ ṣe ni? Ó ṣe tútàn.
Kí ni nǹkan tẹ́ expect? I'm a married woman.
Kí lè fà? Ẹ ní kẹ̀kẹ́ díẹ̀ sọ fún díẹ̀. Kí ló ṣẹlẹ̀? Strategy wo lè lò? No! Ah, o lo strategy tèmi ń lò ó.
The chain, yeah. Don't let it cut, kò gbọ́dọ̀ já o. The chain, okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já. Fẹ́ so wá pọ̀, ọ̀rẹ́ fún ẹni mọ̀ràn. Pé yẹ o dáadáa, kó tó ṣẹ̀ṣẹ̀ gbé. Ó yá ronú dáadáa, kọ́ ló máa jà ṣọ̀rẹ́ ní. Ó fojú jọ̀rẹ́ ṣe ta ni. Abiyamọ ẹ ṣàmì o, kọ́mọ wa má ṣe ṣọ̀rẹ́ ní. Ọ̀rẹ́ burúkú tó mọ́ mẹ́ni kọ̀yìn sẹ́ni. Ó kò wájú sí ẹ kò tá, ó kọ̀yìn sí ẹ kò tá. Ó kò wọ nìkan nìkan ṣoṣo tèrò ara rẹ̀ pa. Bàṣẹ jẹ́ bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́ balẹ̀ jẹ́ o. Ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bàṣẹ jẹ́ o. Bàṣẹ jẹ́ bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́ balẹ̀ jẹ́ o. Ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bàṣẹ jẹ́. Assalamu alaikum. Níbo ló fẹ́ gbé gbà? Ẹ̀gà ló fẹnu kọ́lé tó tún fẹnu ẹ̀tú. Any step you wish to take, think before you do. Ẹni tí tiẹ̀ ti jóná, kò ní kóná mọ́ tiwa. Ọ̀rẹ́ burúkú, ó fún ẹni mọ̀ràn burúkú. Má ṣe yó, èyí ò dáa. Ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lórí ló fẹ́ pa nítorí owó. Má yẹ wọn burúkú, má ya ọmọ òṣì, má tẹ̀lé mọ̀ràn burúkú. Kókó ti kúnlẹ̀ abiyamọ, ìyá lóyún ẹ̀ fóṣù 9. Má gbàgbé o, fún ẹ lọ́yàn fóṣù 6. Má ṣe gbàgbé o, kí ló ṣe yìí fún? Ó pa gbogbo lélẹ́kùn. Bàṣẹ jẹ́ bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́ balẹ̀ jẹ́ o. Ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bàṣẹ jẹ́ o. Bàṣẹ jẹ́ bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́ balẹ̀ jẹ́ o. Ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bàṣẹ jẹ́. The chain, the chain, The cord kò gbọ́dọ̀ já o. The chain okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já. Fẹ́sọ̀ wá pọ̀ ilé aláyọ̀ kó má dáwòrò ni mo ṣe pariwo. Ọmọdọ̀ burúkú èyí tó ṣe yóò dá sọ́sà, ìwà tó wù yóò dá. Ọmọdọ̀ ta ni kò fẹ́ni lójú tó fata sẹ́nu. Ọmọdọ̀ ta ni kò kíni lẹ́yìn, ẹ̀gún ló tún fi sọ́wọ́. Ìwà yóò dá. Abiyamọ ẹ tẹ́ àdúrà, kọ́lọ́ jẹ́ ká jèrè ọmọ, kọ́lọ́ má jà ṣòfò ọmọ. Pray for me, mama, pray for me, pray for me, your blessing is all I need. Oh. Mama mi, shall pray.
Ire wọlé. Ire wọlé. Agbára gbàgbà ni ẹ. Ire wọlé ìgbà fún mi.
Màámi, ẹ má dà sí rárá o. Ẹ má dà sí, ẹ má dà sí. Ẹ má dà sí rárá, ẹ má dà sí.
Gbóná, ṣé èmi ni mò ń bẹ̀ sọ̀rọ̀ tó ń gbómi lẹ́nu? Ẹ́ ṣé èmi ni mò ń bẹ̀ sọ̀rọ̀? Ṣé mi ò tó bẹ̀ sọ̀rọ̀ ni?
Mọ́mí, ẹ filẹ̀. Ṣẹ́rí nǹkan tó ń wá nídìí akọ́ṣó máa rí ìdí ewùrà. And so, torí pé o jẹ́gbọ́n mi nǹkan, oh, gíga kọ́lá fi ṣe o.
Ẹ̀gbọ́n ẹ̀ ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ẹ̀gbọ́n ẹ̀ ni o.
Ooo, mami, mo ní kẹ́ ẹ filẹ̀, ẹ filẹ̀. Bó ṣe wà yẹn, ó ti gun gírí kọjá ìwé o.
Please. Ó kí ló fà á? Mo ti ń bí lè látàárọ̀, kò sẹ́ni tó dá mi lóhùn.
Mami, mo ti ní kẹ́ má disturb ara yín.
Ṣé ń gbọ́ màmí?
Ó ti tó.
Ẹ ń gbọ́ màmí?
So, ta ni ẹ? Ta ni ẹ?
Màmí, ṣé ń gbọ́ bóyá bá sọ̀rọ̀? Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Èmi ni o.
Ó gbá mi létí! Ó gbá mi létí! Tó ọ̀dà tó kò ga! Ọ̀dà tó kò ga! Yéé! Yéé, mami!
Jésù. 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 Ẹni tí ń pa wọn kì í tó kì í ṣe ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tó bẹ́ẹ̀ kì í sùn. Olúwa, ìwọ ni olùpamọ́ àti òjìji wọn ní ọwọ́ ọ̀tún. Oòrùn kì yóò pa wọ́n nígbà ọ̀sán àbí òṣùpá nígbà òru. Olúwa yóò pa àlọ́ àti àbọ̀ yín mọ́ láti sin lọ àti sílẹ̀ láì. Ẹ̀jẹ̀ Jésù, orúkọ Jésù Kristi. Owó agbára yí ọwọ́ padà. Èyí tó ṣe láyé wọn ó tó jáwọ́ kó túwọ́ lọ́rọ̀ ayé wọn. Ọwọ́ agbára pààrọ̀ ọwọ́ kọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù, orúkọ Jésù Kristi. Gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo ẹ̀mí kẹ́mí tó wá fẹ́ máa fa wàhálà àti ìdààmú láàrin àwọn ọmọ mi. Ọlọ́run, lórúkọ Jésù Kristi, ara tó dàpọ̀ mọ́ iná, bá mi gbàgbára lọ́wọ́ ẹ̀, bá mi gbàgbára lọ́wọ́ ẹ̀, bá mi jó pa, bá mi jó òun. Àwọn ọmọ ìdánwò rẹ̀ Ọlọ́run, lórúkọ Jésù, nípa agbára ẹ̀jẹ̀ Jésù, ìwọ ló bá tó fún mi.
Onígà, nígbà wo sọ pé o fẹ́ rí mi?
Ẹ bẹ́ẹ̀ ni, nípa ọ̀rọ̀ ìyàwó yín ni mo fẹ́ rí yín fún sà.
Ìyàwó mi, díà mi lélẹ̀.
Àní ìyàwó yín, ìyàwó yín.
Ìyàwó kan náà ni mo ní ìlú. Wọn náà dẹ̀ mọ̀, àbí tí mo tún gbẹ́ lómi wà bẹ́ẹ̀ pé mo níyàwó síta?
Ah, ẹ níyàwó síta. Sẹ́rí, ọ̀gá ò tiẹ̀ fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá. Sẹ́rí, ìyàwó mi gangan lèmi ń sọ. Ìyàwó mi ni mò ń pè ní ìyàwó yín.
Ah, ìyàwó ẹ, ìyàwó tiẹ̀, ìyàwó ẹ, ìyàwó tèmi, ìyàwó tèmi. Wọ́n ní oko kì í jẹ́ ti bàbá àti ọmọ kó má là á.
Ẹ bẹ́ẹ̀ ni àwọn Yorùbá sọ bẹ́ẹ̀, àmọ́ ẹ̀yin Yorùbá náà lẹ tó wá sọ pé àtẹni tó lẹ́rú, àtẹni tó lẹ́rú, ẹ̀yin náà lẹni gbogbo wa. Olórí ẹrú, ẹ̀yin lẹ jogún gbogbo wa, àtẹrú àti ọmọ àti ìyàwó.
Kí ló wá ṣẹlẹ̀?
Ah, ẹ ṣeun. Sẹ́rí mọ̀ pé ìyàwó mi kò ní pẹ́ bímọ, àmọ́ a ti wá gbé lọ sí hospital tí wọ́n máa ti lọ sí kìnìún àti náǹtà. Wọ́n wá sọ pé wọ́n máa nídìí owó. Owó sì pọ̀ lọ́wọ́ mi lásìkò tí mo wà yìí. Òun ni mo ní kí n sáré wá bá yín pé yìí ní kẹ́ fún mi o, kẹ́ẹ̀kan yá mi pé bóyá tí o bá fi di parí oṣù tí bá ẹ̀ẹ̀kan yọnu owó oṣù mi kí n lè fún wọn lówó sà.
Onígà, Gbogbo àwọn èyí tó ti ń yá tẹ́lẹ̀, èwo ló dá padà nú ẹ̀?
Ẹ mo bá yín sa gbogbo ẹ̀jọ́ kó lè pè mí sá. Ẹ má bá mi sí jọ.
Ìbá bẹ́ẹ̀ sì jọ. Inú àkáǹtì ò ní fẹ́ kàn yẹn sí.
Ẹ má bínú. Ẹ má bínú.
Owó, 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 owó lójoojúmọ́.
Ẹ má bínú sá.
Èló lówó yìí táwọn sọ ń pa ẹ̀?
Ah, kò tiẹ̀ wá pọ̀ púpọ̀ náà, 10,000 ni.
10,000.
Ẹ èmi náà sì ti wá, mo ti sáré sọ́tún, mo ti sáré sósì, mo ti gbìyànjú gan. Mo rí ₦500, ẹ wá lè fún mi bíi 95 sí.
500 nínú 10,000. Ó gbìyànjú lóòótọ́. But kí tó fún ẹ lélẹ̀, ó máa tọwọ́ bọ̀wé o.
Sá.
Ó máa tọwọ́ bọ̀wé.
Ẹ.
Tó bá tọwọ́ bọ̀wé, ṣì ń gbá yín ní ìlú fún ẹ.
Ah, yín tọ́, ah, kọ́lá kẹ́ni tọwọ́ bò gírí gan, yín tọwọ́ bò.
Ìgbà wo wá lọ wá ní ìdòwò náà?
Báyìí báyìí ni. Báyìí báyìí.
Wọ́n kí mi lówó nínú ilé. Ó máa ní sùúrù ní àbí ṣé kí fún ẹ ní check wá lọ gbowó wá lọ
Ah, lórí 10,000 wàhálà tún ní ìhun náà yàn. Àwọn lọ́sítù náà máa ń gba transfer.
Transfer.
Bẹ́ẹ̀ni.
Ok, abẹ́ ṣé ń gbà yẹn tí bá délé tó wàá lọ yanjú ẹ̀.
Yes sir, ẹ má bínú sir. Ṣé ẹ fún mi ní àbí ẹ yá mi sir?
Àló máa tọwọ́ bọ̀wé, mo yá ẹ ní.
Ẹ Ó ti yé mi, ẹ ṣé gan sir.
Fún ẹ kẹ̀.
Ah, ẹ ṣeun gan ọ̀gá. Ah, nǹkan bọ̀ mi lórí 10,000 láì yáwó lọ́wọ́ àwọn kọ́mílé láǹtà. Ah, ó dáa sir, kò sí wàhálà àti náǹtà. Ah, èmi gan gan bíi 20,000 ló yẹ kí n pè. Ọ̀gá ní tọwọ́ bọ̀ bí n bá fẹ́ 100 million ńkọ́, yín lọ gbé gbogbo òwe family wa wá. Ah. Ah, abẹ́jẹ́.
Látàárọ̀ tí mo dẹ̀ ti ń pè ẹ́, kí ló dé?
Ọmọ bínú jàre, ń ṣe nǹkan lọ́wọ́
Ẹ ń dá mi dúró látẹ̀ nǹkan.
Sọ́rí.
Bó ni?
Dáadáa ni. Ẹ̀yin àwọn dókítà gan wọ́n sọ pé kí n máa jẹ oúnjẹ tó máa jẹ́ kí n wà balanced diet. So mi ò wá fẹ́ jẹ oúnjẹ tó bá tó fi bẹ́ẹ̀ ní heavy lọ títí báwọn.
Àwọn náà dáa, torí ẹ̀ náà mo ṣe máa ń wá bí láràárọ̀.
Ẹ ọba mi ta ẹ wà wà kan tó ta. Sọrí bí mo ti wà yìí, èmi ìfẹ́ gbéraga ni, ó wà lára nǹkan tó jẹ́ kí n pẹ́ kí n tó jáde gan. Ọlọ́run bùkún mi bí mo ṣe wà yìí ni o.
Irọ́ ni.
Ah, Ọlọ́run ti ṣàánú mi mu. Èmi olówó tí ò fẹ́ gbéraga ni mí. Bọ́ sí wà yìí, bọ́ sí wà yìí, ọ̀rọ̀ tí mò ń bọ́ sọ látijọ́ yìí, ìwọ kan dá mi lóhùn kankan jẹ́ mi ní ìwò pé ọ ti gbọ́ o, wípé ọ ti gbọ́ bọ́ ti wà yìí. Ah, èmi tí bá bùkún wo, tó bá délé wọn rò pé sògùn owó ni, ń fún ọ lówó rárá, ń fún ọ lówó rárá bí mo ṣe wà yìí, wípé tó bá kàn gbà, wípé ọkàn gbà bọ́ sí wà yìí, wípé ọkàn gbà, wípé ọkàn gbà, wípé ah, mo ti gbọ́ o. Wàláì láàrin èmi pẹ̀lú mo fọlọ́ bàmí sẹ́lẹ̀rì, wàláì ń fún ọ 3,000.
Irọ́ ni o.
Ah! Irọ́ ni.
Irọ́ ni.
Ń fún ọ 5,000.
Onígà.
5,000. 5,000 tí ká wá 1,000 márùn.
Ẹ onígà. Ẹ kò lè ṣe bí kí n ti gbọ́ kí n ti gbà ni. Ẹ ó yá. Mo ti gbọ́.
Ọ ti gbọ́.
Mo ti gbọ́.
Ọ sì ti gbà.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ah, wàá lè ṣe báwọn 5,000. Bẹ́ẹ̀ bá ra súyà lọ́dọ̀ mọ́lá yìí máa ń fún yàn tẹ́sì ni.
Ẹ kí ló tún fẹ́?
Ah, gbọ́dọ̀ wọlé. Ah, gbọ́dọ̀ wọlé láàrin 5,000. Sọ́rí ìní pẹ́ rárá, pákápìkì pákápìkì, mo ti gun kẹ̀kẹ́, mo ti bọ́lẹ̀.
Ọjà mi pọ̀ onígà, mo ṣẹ̀ṣẹ̀ gbẹ́rù ni.
Èmi èyí nílò ju 2 minutes lọ, 2 minutes pẹ́, mo ti lọ, mo ti dé.
Ó dá ọ lójú.
Ah, ah, ẹni orí yóò dilé.
Kò ní pẹ́ o.
Ìní pẹ́.
Lẹ́yìn 2 minutes, ibi tó bá bá ló bá o.
Ọ̀sá ti ẹ wá wá ṣé èsè pò ń ṣe nǹkan oṣù sá?
Àìkú oṣù bó omi ṣe nǹkan oṣù.
Bó tẹ̀ ṣe nǹkan oṣù alọ́ọ̀mù nífi fọ́ dànù. Ìwọ dákun bá mi sí géètì, bá mi sí géètì.
Rọra o, rọra o, má dájà mi nu o.
The chain, the chain, yeah. Don't let it cut, kò gbọ́dọ̀ já o. The chain, okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já. Fẹ́ so wá pọ̀.
Ah, ẹ̀gbọ́n, ẹ ti dé.
Ah, àbúrò, báwo ni?
Báwo ni? Jẹ́ apá. Ah, Tánlá mẹ́rù.
Mẹ́rù báwo? Ẹ̀ ń pọ̀ mọ́lọ́mọ láti ìlú. Our new house help.
You're kidding. House help báwo?
Táà ní ilẹ̀ ní a ní ilẹ̀ ní.
Kí ló máa ń ṣe yín now? Ẹjọ́ iṣẹ́ wo ló wà létí lè fẹ́ ṣe ń sìn? Your wife is there, my wife is there, and mommy is the only person tí mo fi pé à ń care fún tá à ń ṣe, and she's fine.
Kò sí ní tó ṣe mí o, ṣáká lára tèmi dá o, ṣáká.
Ẹ ṣe o. Àǹtí Sùnù, àbí ẹ̀yin lẹ̀ ń yọ̀ sí wọn lọ́rùn tẹ́ni kọ́ gbọ́ ọmọ ọ̀dọ̀ fún yín?
Àbọ̀kàn mi, ẹ wo bí ọ̀rọ̀ yìí ṣe strange sí, bẹ́ẹ̀ ló ṣe strange sí mi. Kò bẹ́ẹ̀ mi sọ ọ́, mi ò mọ nǹkan kan nípa ẹ̀. Gbọ́dọ̀ lè ṣé mo mọ̀ sí?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́, ọmọ ọ̀dọ̀ tuntun rẹ̀ a máa bára gbé, a máa fọṣọ, a máa lọṣọ, a tún máa tọ́jú mọ́mì.
Ah, ah, okay, fine. Ẹ wá dúró iṣẹ́ tẹ kálẹ̀ ǹsìn. Wọ́n á ṣe gbá, wọ́n á ṣe, wọ́n á ṣe. We even have a washing machine. So okay, àwọn ìyàwó tó wà nílé, kí ló fẹ́ máa ṣe?
Wọn ò ní problem lẹ́yìn nǹkan kẹsẹ̀ sókè kọ́ máa wo TV. Àbúrò, owó wà jẹ́ àwọn òyìnṣẹ́.
Ẹ jọ, ẹ fọ̀rọ̀ lè wo ní ẹran wọn ṣe, ẹ ń sanwó nù lélẹ̀ ní ẹran wọn ṣe. Bá fẹ́ rán wọn ṣe, ẹ fi nǹkan mi ràn wọn ṣe now. Is it by housemaid? No, ìkókó wà nílé tó fẹ́ máa tọ́ ni.
Òtítọ́.
Wà á máa change ẹ̀ fún ẹ.
Ihun, Àbí?
Ṣé bẹ́ẹ̀ mi ni mo lówó mi?
Ah, bàbá lówó, pẹ̀lẹ́.
Ni mo lówó mi.
Pẹ̀lẹ́, bàbá lówó, ẹ máa ná.
Èmi ni màá ṣe ná.
Ẹ máa ná lọ. This is waste of money. Ah,
Wo ire wo.
Ọ̀gbẹ́ni, ò tí ì lè dúró sí o, ò tí ì lè dúró sí o. Kí ló fẹ́ fọmọ ọ̀dọ̀ ṣe náà? Ah, ah. Ẹ bá yín sọ̀rọ̀ o, máa bùgá oṣù bá fẹ́ lọ́wọ́ tó máa náwó sí ewu náà help.
Gbé báàgì lọ dining.
Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, wọ́n á sọ pé ọmọ ọ̀dọ̀ kan fi kinní kan sóúnjẹ fún. Má tẹ̀ mí mọ́lẹ̀ o.
Ó dà wá gbàbí gbàbí.
Wọ́n máa ná ọmọ ọ̀dọ̀ kan fògùn sóúnjẹ wọn, ó lagi mọ́ kinní kan lórí. Ẹ̀yin lànà yín ṣe mí ju ọmọ pẹ́yìn lẹ́sìn dàgbà, ẹ̀yin lànà yín ṣe mí. Mo ti gbọ́, ẹ ti bá a sọ̀rọ̀.
Bó ṣe ń sọ̀rọ̀ ṣàkàṣàkà yẹn ò dáa.
Mami, gragra ẹ ti pọ̀ jù, ṣé kò mọ̀ kan tó ń fo àwọn èèyàn nídìí owó tàwọn òun gbọmọ ọ̀dọ̀ tó bá fẹ́ help wá help wá invest òun kò wá. Ta ló fẹ́ tọ́? Ṣé mi jẹ́ bíbá ẹ̀yin jẹ́ kókó àbẹ́sẹ̀ ẹ tí yàgbẹ́ sára tó máa gbọmọ ọ̀dọ̀ fún yín?
Ohun ẹ ti le jù.
Ẹ má bínú, ohun mi ò ní le mọ́.
Sórí pẹ̀lẹ́ tí èèyàn máa fi ṣe, tó bá yá pátápátá lo 6 months, á lè máa lọ àsọpá ní ibẹ̀.
6 months nínú ilé yìí?
The chain, the chain, yeah. Don't let it.
Ire, ó nídìí tí mo fi pè ẹ́ o. Ìwà ẹlẹ́nujọ́ mẹ́ta yìí ti yàtọ̀. Kí ló dé? Yínníyínní kẹ́ni ṣe mí. Ah, tó bá tiẹ̀ fẹ́ mọ́mọ́ ọ̀dọ̀ wá fáwọn ọmọ yìí, wọ́n tiẹ̀ ṣe ṣàlàyé fún wa mọ̀. Ó kàn déédéé ló kàn déédéé gbọ́mọ ọ̀dọ̀ dé. Ah, àwọn ọmọ yìí ń try now. Àwọn náà máa jí láàárọ̀, tó máa gbálẹ̀, tó máa fọṣọ, tó máa pọnmi, tó máa sóúnjẹ. Kí ló tó fẹ́ kàn ṣe tán ṣe? Kò dáa o, kò dáa rárá.
Màámi, ìrọ̀rùn tiwọn náà dẹ̀ ni mo dẹ̀ ń wá o. Nítorí tiwọn gangan ni mo ṣe gbọ́mọ ọ̀dọ̀. Iṣẹ́ tó ń ṣe nínú ilé yìí ó ti pọ̀ jù. Ẹ wò ó sìn, bọ́mọ ọ̀dọ̀ ṣe wà ń sìn, iṣẹ́ wọn á tún dínkù.
Èmi ò sọ pé torí wọn kọ́ ló ṣe gbọmọ ọ̀dọ̀. Síbẹ̀síbẹ̀, bí ìgbà téèyàn ò kà wọ́n kún ni. Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n sọ fún ẹ, lójú ara tiẹ̀, ìwọ ń ṣèrànlọ́wọ́ ni. Lójú àwọn àtẹlómi, ìgbéraga náà máa kà kún o. Mo tún notice nǹkan kan, ìwà ẹ nínú ilé ó ti yàtọ̀. Bí ìgbà tó ń gùn wọ́n gàràgàrà gàràgàrà gàràgàrà, bí ìgbà tó jẹ́ pé ò ń ṣe ìgbéraga sí gbogbo wọn ni. Wàá dé, wàá máa pariwo mọ́ wọn lórí, wàá máa ṣe gàràgàrà. Kò dáa o, kò dáa o. Kò sí ẹni tí ìgbéraga ń gbè. Ṣé o mọ̀ pé Bíbélì sọ fún wa, ó ní ìgbéraga ní ṣe kí ni?
Ṣáájú pa.
Thank you. Ṣé o mọ̀? O mọ̀ bẹ́ẹ̀? Ó ti tó. Ò ní parun. Wọ́n ní ẹni tí Ọlọ́run bá fẹ́ pa, á kọ́kọ́ gba ìwà lọ́wọ́ ẹ̀. Nínú Chinua Achebe táwa náà kà ní secondary school, wọ́n ní he whom the gods will destroy will first of all make mad. Ṣe mad, kéèyàn ya wèrè sí gbòòrò, kéèyàn kó máa believe, kó máa bínú, kó máa jẹ, kó máa jágbe máwọn ọmọ láì jẹ́ pé wọ́n ṣẹ̀. Kódà, kódà.
Màámi, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ó jẹ́ kẹ́yìn gan mọ̀ pé gbogbo nǹkan tí bá ṣe nítorí titi yín àti ti ìdílé yìí.
Ṣòrí, ó ti yé mi, ṣùgbọ́n Ọlọ́run á máa bá mi kọ́ ẹ mọ̀ ọ́ ṣe. Ò ní tẹ̀sẹ̀ àgbà mọ́lẹ̀, ó ti yé. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ kó promise pé wàá change.
Máa change ma.
Ó better o.
Máa change ma.
Wàá change.
Máa ṣàtúnṣe ma.
Ṣé o promise me?
Yes ma, máa ṣàtúnṣe ma.
That's my son. Ìyẹn ni.
Ṣé nítorí ẹ̀ lẹ ṣe wá pè mí bẹ́ẹ̀?
Kó yẹ kí n pè ẹ́. Ó yẹ kí n pè ẹ́.
Bẹ́ẹ̀ ṣe pè mí yẹn, mi ti rò pé nǹkan ńlá ti ṣẹlẹ̀ ni.
Ẹ gbà mí. Kò tó torí ni. Ó tó.
Màámi.
Gbogbo wa là ń gbọ́ rédíò, tá à ń gbọ́ tẹlifíṣàn, tá à ń ka pépà tó ń ṣẹlẹ̀ láàrin ọmọ ìyá. Yìí ni mi ò fẹ́ kó ṣẹlẹ̀ láàrin ìwọ àtàwọn ọmọ ìyá ẹ̀. Ṣó ti yé ẹ? Ṣé nǹkan tí mò ń sọ yé ẹ ṣá?
Ó yé mi màámi.
Ibi tí mi ò sọ dé, ṣó yé ẹ? Ṣó promise mi pé o máa change?
Ah, máa change ma.
Eh?
Máa change.
Ó better o.
Máa change.
Ó better o. Kò ti tán.
Ẹ ṣé màá.
O ṣé o.
Ó dàrọ̀.
Á jẹ ayé.
Kò gbọ́dọ̀ já o.
Honestly, I don't understand what's going on.
Chain okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já.
I can't place my head on it. Because ajá tó ríyàn tó ń jùrù, all of a sudden, kó wá ríyàn kó bẹ̀rẹ̀ sí ní gbó. So you should know that something is definitely wrong somewhere. Nǹkan kan ṣẹlẹ̀ bọ̀ mi ò kọ́, I can't just place my hand on it. I don't know. Go.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní fi ojú egbò ẹ̀wọ̀n mi kí n bá ẹ mú. Ẹ̀gún gúnni lẹ́sẹ̀ lápá àbíjẹ́ ń bá ẹ yọ. Ṣe bẹ́ni tó bá sọ nǹkan tó ń ṣòun là ń ṣèpẹ̀ fún.
I know, I know. Honestly, gbogbo ọ̀rọ̀ yìí ó tójú sú mi ní parọ́. Mo kàn ń rò ó rò ó. Kí ló lè máa ṣẹlẹ̀? Kí ló lè máa happen? Well, very soon I'll kúkú find out, àbí?
Yes.
Just, it is well.
The chain, chain, yeah.
Okay.
Let it cut, kò gbọ́dọ̀ já o. The chain, okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já.
Mami, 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 ah, mami, ah, mami, Ah, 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 mami, ah, mami, ah, ah, check baby.
Kí ló ṣẹlẹ̀?
Ah, how are you doing? All right.
Ah, Bùnmi, kí ló wá ṣe nígbà yìí?
Mo wá check mọ́mì ni. Ẹ̀yin kọ́ ẹ̀ sùn ni.
Oorun òkú mi ní èmi gan ní kí wá check mọ́ mi ni. Ó mọ̀ pé bí ọmọdé náà jẹ́ lọ́wọ́ wa, aláti máa wò wọ́n.
Ẹ má pẹ́. Ẹ check wọn, èmi náà ẹ̀ ṣe wò wọ́n.
All right.
All right, ó dàárọ̀. Ó dàárọ̀.
The chain, the chain, yeah.
Sound Production.
Mo rò bí nǹkan ṣe ẹ, wọn kó ẹ lè yín àbí wọn kó ẹ rárá.
Ìfẹ́ wàhálà o, ìfẹ́ wàhálà ọ̀gá o, ìfẹ́ wàhálà, ẹ máa ń gbé.
Máa gbá.
Ẹ máa ń gbé o.
Mo ní kó filẹ̀.
Ẹ jẹ́ gbé fún wọn.
Mami, jẹ́ can I talk? Ṣé rí pé ẹ̀gbọ́n mi ti ń gbé ọmọ ilé wa lórí? Mo ní mo fẹ́ wá serve yín drink, ó dẹ̀ bá mi drag ẹ̀. Can you imagine?
Òtítọ́. Kí ló tí wọn náà ágì pẹ̀lú ọ̀gá ẹ?
Ẹ mọ́ bínú ìyá wa. Ọ̀gá ló ní gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ ni kí n mọ̀ sí. Èmi mo sì kọ́kọ́ sáàfù rẹ̀.
Mo máa serve. Ṣé wọ́n jọ màmá ẹ̀?
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ṣó o rí i? O ò lè ágì pẹ̀lú ọ̀gá ẹ̀. Ṣé bí kí n ti mu drink ni? Kí ló wàá lè ń bẹ̀? Ká fọmọ lọ́yàn, ká fún ọyàn lọ́mọ. Ebi kọ́mọ ṣáà ti mú yan ni. Àbí?
Bọ̀ màmí, mi ò láìkẹjọ tẹ máa ń dá.
Àrífín ni nà, mo ní mo fẹ́ serve ìyá tó bí mi lọ́mọ. Ṣọ́mọ yín ni? Is she your mother? Fi tray yẹn lẹ̀.
Ọ̀gá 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 ló ní sáré onísùúrù. Ó dáa, ọmọ tó ṣẹlẹ̀. Àjọkẹ́, ṣebí kò ti serve mi ní juice ni? Ẹ kò lè ó dáa fún lórí ọ̀fẹ́ jẹ́ kó sá èmi ṣáà nìyẹ́ ẹ̀ àbò fẹ́ gbọmọ lọ́wọ́ mi ni? Ṣé o fẹ́ gbọmọ lọ́wọ́ mi ni? Ó yá, jó fún mi, ó yá.
Fílẹ̀.
Mami, ṣe rí nǹkan tó ṣe? Ṣe rí nǹkan tó ṣe?
Bínú, má bínú, má bínú.
Ṣe rí nǹkan tó ṣe? Kí wọ́n á mú drink kí n dálé ẹ lórí.
Àní ẹgbẹ́ wa. Ẹgbẹ́ wa.
Àrífín yẹn ti pọ̀ gan. Ẹjọ́ ẹ̀dẹ̀ kọ́. Ẹjọ́ ẹ̀ kọ́.
Àjọkẹ́, mo ti sọ fún ẹ pé kò yé máa pè mí lálẹ́ mọ́. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ní sùúrù kí n jáde kó tó pè mí àbí kó tó text mi.
Oh.
Kó lè bá pè mí lálẹ́ náà.
Uncle Ire, ṣe ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ kì í ṣe ọ̀gá mi mọ́. Kí ló ṣẹlẹ̀? Ẹ fi gbogbo dẹmọ yẹn sílẹ̀ o. Ah.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, ẹ gbé mi wá sí ilé yín, ẹ ní kí n wá ṣọmọ ọ̀dọ̀. Fine, mo accept. Iye àbúrò yín bú mi yẹn náà, á tún máa frustrate life mi. Ẹ wo, èmi ò dẹmọ mọ́ o, mi ò, enough of this pretense, please. Kí ló ṣẹlẹ̀? Ok, torí pé mo fẹ́ jẹun sí kí dẹ̀ máa pe màálù ń bọ̀dà. Kí ló dé? Ah.
Ní sùúrù. Fún mi ní time díẹ̀. Gbogbo ẹ̀ níyànjú. Ìgbà díẹ̀ náà ni mo need. Ní sùúrù. Gbogbo ẹ̀ níyànjú.
Eh? Iyàn. Iyàn kẹ̀. Ń bọ̀ lọ. Kò séèyàn kankan bẹ́ẹ̀.
Àjọkẹ́. Kì í létí. Tó bá dọ̀la, pè mí àbí kó text mi, a sọ tẹ́lẹ̀ máa pàdé.
All right. Ọláṣá. Ọkùnrin wa.
Abiyamọ, ẹ tẹ́ àdúrà, kọ́lọ́ jẹ́ ká jèrè ọmọ, kọ́lọ́ má jà ṣòfò ọmọ. Pray for me, mama, pray for me.
Àbí mo ṣì gbọ́ ni? Èèmọ̀ rèé o. Hey! Báwo ni bọ̀dá mi ṣe máa gbé àlè wá sínú ilé tó wá ń pè wá fún wa ní house help? Hey, torí àdùnmádẹ́kẹ́. Ṣé báyìí ni wọ́n ṣe gbádùn ẹ̀ tó ni? Àbájọ tí wọ́n ṣe gbélé gbogbo wa lórí. Ọ̀rọ̀ yìí gba ìjókòó sọ. Rárá, àsìkò ọ̀rọ̀ ò tíì tó.
The chain, the chain, yeah. Don't let it cut, kò gbọ́dọ̀ já o. The chain, okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já. Ìfẹ́ so wá pọ̀, ilé aláyọ̀ kó má dáwòrò ni mo ṣe pariwo.
Dúró, èwo ni ẹ ariwo lórí burúkú tó bẹ̀rẹ̀ sí pẹ̀lú ẹ̀ bí ìgbà tó jẹ́ pé ọ̀run ló ti pè mí? Ṣé mo sá kúrò lẹ́nu bíbá yìí ni? Kí ni ọ fẹ́ sọ gan tó ń sọ? Ah!
O sì ní sùúrù, ṣe bọ́ ń bọ́ sí ẹni.
Eré wèrè wo?
Onígà wá.
Ẹ́ Kí ló fẹ́ sọ?
Wá. Ṣé wò rí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nílé ni?
Ẹ ìgbà tí rògbòdìyàn wá ń ṣẹlẹ̀ nílé, kí ni yóò ṣe gbà kàn mí? Kí ni yóò ṣe gbà kàn mí? Oníkálukú ló ní problem tiẹ̀. Àwọn ọ̀gá ẹ problem tiwọn nìyẹn, kí wọ́n lọ yanjú ẹ̀. Èmi náà ní problem yẹn. Your problem is your problem, my problem is my problem.
Onígà, àní gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nílé, ìyàwó ọ̀gá àti àbúrò rẹ̀ bọ́ sí ń ṣe. Ó rí gbogbo rẹ̀ ni.
Ẹ ṣé mi wá jẹ́ olùlàjà ni? Kí ló kàn mí? Lẹ́yìn kẹ́mi ti sí géètì kí wọ́n jáde, kí wọ́n sì dáná tán kọ́ gbóúnjẹ fẹ́mi kémi jẹun. Kí ló kàn èmi ò ń gbé mátà onímátà sórí.
Onígà, tó sì ń jatọ̀ ọ̀gá tó ń jẹ iyọ̀ wọn.
Èyí ń jatọ̀ ọ̀gá ń jẹ yọ wọn. Sọ́gà nílé iṣẹ́ yọ ni àbọ̀ nílé iṣẹ́ ata? Ṣé èmi ṣiṣẹ́ fún wọn náà, ṣé fún mi lóúnjẹ? Tẹ́mi ò bá sí géètì, ṣé wọ́n wọlé ni? Ṣé mò ń jẹun ọ̀fẹ́ ni?
Oníga tó sì mọ̀ pé tójò bá pàkan rẹ̀, gbogbo alẹ́ jíjọ ń pa o.
Orí ọ̀rẹ́ ló burú. Ọ̀rẹ́ tó rọ́jò, kí ló kọ orí bọ́ ní òjò fún? Òun ò gbọ́dọ̀ sá sábẹ́ kanopi. Bójò bá rọ̀ gáwọn èèyàn máa sá wọlé epo. Kí ló dé tó wọn ò sáfójò? Àìmọye èèyàn tí máa sá sílé epo bójò bá pọ̀ jù. Kí ni ọ̀lọ́lẹ́kì ọmọ wẹ̀ káàkiri inú omi gbígbà táwọn ọ̀pọ̀lọ́ bá wẹ̀ káàkiri.
Mo ṣe bíyàn gidi ni ọ dákun kí n rójó orí ibú.
Ta ni mo máa wí? Ṣé ìwọ náà kó sí dànù? Olùsí sọ̀ǹgbọ́n èèyàn kí dọ̀tí ìwọ náà kó sí dànù. Èmi ò báwo ló ṣe ọgbẹ́ problem oní problem tí so sórí problem tiẹ̀ wà lẹ́yìn ẹ̀ tó ń bá ẹ lọ kí n tèmi pẹ̀lú ẹ bójú bá ń pa kan rẹ gbogbo àlejò jíjọ pa. Orí ọ̀rẹ́ ló dàrú, òun ò gbọ́dọ̀ wọ́n umbrella kó tó jáde. Ṣé kò ní bójú oṣù kóhun tó bọ́ta? Ṣé ìwọ gbádùn? Ó dà kó rí ẹ burú. Tó bá tún dún ti bá olùsí wọ́n tó ti aṣọ létí síbi tó wà tọ́ mọ̀.
Ẹ̀hẹ́n, Bùnmi, mo believe pé o ti ṣe feasibility studies ẹ lórí business tó fẹ́ ṣe yẹn.
Yeah, sure.
You know, any business you want to do, o láti wà sure pé at least 80% healed before dabbling into it. You are my only brother, you know.
I know, I know.
And all I wish for you is success. Though failure contributes to a man's success, but any which way, you have to know what you're doing. It's very, very important.
Actually, like jẹ́rìí mi náà pé mi ò kí ń bẹ̀, you know. Mo ti ṣe feasibility studies mi, I've done all the necessary things, mo ti gbá research ṣe gbogbo ẹ̀, and it's a good business. Mi ò lè kábàámọ̀ lórí ẹ̀. So lucrative. In fact, not just 80%, going, in fact, 95%. I'm so sure that we're going to smile to the back at the end of the whole thing. Yeah, ẹ ṣé gan, I'm so grateful. Though there is a but.
Kí ni ẹ̀?
Mo dúpẹ́ fún gbogbo nǹkan tẹ́ ṣe fún mi o. I'm so happy about it because it's not easy kí wọ́n kó adúró owó bẹ́ẹ̀ lẹ̀ fún yàn láti fi ṣe business.
Yeah, my brother, you know.
I know. So, mo fẹ́ bẹ̀ yín ni. Ó yẹ kí mi náà lọ dá gbalé kí n dá wà okay because big boy ti dé. But then, you know, I've always pictured us living together as one big family. Kájọ máa kọ́ ọmọ lùbọ́, káwọn ọmọ tèmi máa ṣe. In fact, káwọn èèyàn wá bí kọ́ máa mọ ọmọ tèmi, kọ́ máa da ọmọ tí wọn kí gbogbo wọn mix together, you know. Then, you know, my wife and your wife are now very close. Tí bá wá sọ pé kó fi wọ́n lẹ́yìn sí wọn máa ti miss ara wọn jù and ó lè lọ máa fall sick or something. So I don't know if you can still allow us stay in your house for a while.
Ó mọ̀ pé nǹkan tó sọ yìí, mi náà rò, you know, it's even actually difficult for me as well to let you go.
Oh.
But, you know, ó ṣẹ̀ṣẹ̀ marry ni, ìwọ àti ìyàwó ẹ̀, ẹ̀ dẹ̀ máa ní privacy. Ó máa ń obìnrin, ó lè má fẹ́ sọ o, but èmi mọ̀ pé ó máa wù ú náà. Ẹ ní privacy yẹn. But ẹ bá ti ń dá gbé sìn, ẹ mọ̀ ẹ tún máa fi mọ̀ wá ara yín dáadáa dáadáa. Àwọn ìwà míì wà sí tó yìí fi pamọ́. But ẹ bá ti jọ ń gbé, ẹ mọ̀ wá ara yín. Òun èmi náà bẹ̀ because you are the only brother I have. Ó wù mí pé ká jọ máa gbé, but ó ti tó time kí wọn náà lọ bẹ̀rẹ̀ family tiẹ̀. Well, if that's what you want, ilé nílé ẹ̀, nǹkan tí bá ní tiẹ̀ náà ni. Ọ̀rẹ́ mi náà pè mí. Hello, Ajíbádé ọ̀rẹ́ mi, irọ́ ni o, àmà kí n rówó lọ́sàn-án kẹ́ ó máa pè mí lè kí la rí. Irọ́ ni o, wọ́n ti sanwó yẹn 30 million. Ẹ̀ẹ́n, ah, nice one, nice one, nice one. Ṣé o ti ṣe ẹ̀tọ́ tèmi ṣá? Wọ́n bẹ́ẹ̀ tí ìrà àlá, ó ní kí n má bínú, má bínú, fóònù tí kí n gbà láà tó wà nílé. Ah, ó wà nílé, ó wà nílé. Ah, ok, ok, ok. Ó ṣe, ẹ̀, ó ṣe. Ó wà báyìí.
Congratulations.
Kí ni wọ́n yìí ń dúró ṣe mí báyìí?
Ẹ tí ní màá lọ ní sà.
Ọgbọ́n yìí lanu sílẹ̀, ṣó fẹ́ kó wọnú nǹkan tó sáàbù wa ni? Àbúgbẹ́ kò lè wá sí ilé fún wa. Bẹ́ẹ̀ sọ. Àmọ́ láti wá sọ ibi tọ́rọ̀ ọmọ yìí.
Wàhálà àti ẹni ẹ̀ fún ẹ ṣé gan, I'm very grateful. Thank you so much.
Kò sí problem.
And I would never disappoint you.
Thank you on that.
Ẹ ṣé gan. And congratulations on your new job.
Tiwa náà ni.
Àbí.
Tiwa náà ni.
Change, change, yeah.
Record kò gbọ́dọ̀ já o.
Baby.
Yes, there.
Ṣe lè ṣòpò máa fẹ́ mi ṣá?
Why not now? Ó mọ̀ pé ọmọ jayéjayé ni mí now. Tí bá lè fẹ́ mi lè gbé wálé ni. Trust me now.
Thank you. Come here.
Oh. So kí ló ń ṣẹlẹ̀?
I'm just tired.
Take a drink now.
I don't want to drink again. I'm tired.
Excuse me.
Okay.
Hey, Bùnmi ló ń pè mí, pàdé mi, excuse me. Yeah, hello Bùnmi, what's up? Yeah, kí ló ń ṣẹlẹ̀? Níbo ló wà? Oh, kí n yọjú sí ẹ. Fún mi 25 minutes. Màá kún ẹ lára ń sìn, ṣùgbọ́n. Òbí, ṣáà ní láti rí ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n kí ló ń ṣe ẹ̀ náà? Ó ṣàmọ̀ pàdé mi náà, Bùnmi.
Ẹ ìgbà tó wá jẹ́ Uncle Bùnmi ńkọ́? Ṣé ìwọ sọ wípé kí n má ní nice time pẹ̀lú boyfriend mi ni? Because I don't get it.
Oh, baby, calm down. Omi ní pẹ́.
Don't tell me to calm down. Okay, kí ni SS pé mo wá kí boyfriend mi? Mo think mama jọ wà throughout the day ní now.
O má bínú, o mi ní pẹ́ jọ. Má bínú.
Don't tell me má bínú jàre.
Wo, we'll see, eh? I'll see you, Momo. ₦3 million.
He sọ fún mi ni. And he said I may still stay in the house for as long as I want.
Wow, that is great. At least, ìyẹn máa fún wa ní time, máa buy time láti carry out gbogbo plans wa.
Fẹ́mi.
Yeah, Bùnmi, I'm with you.
Ṣo feel pé ó máa work?
Ó máa work now, trust me. I mean now, Fẹ́mi, ó máa work out. As long as you dey follow every step, every plans tí mo lay down, ó máa work.
I don't know why I'm having this strong feeling something might go wrong.
Nothing will go wrong. Trust me now.
Change.
I be master planner. Every plan, if you follow all my plans,
Don't let it cut, kò gbọ́dọ̀ já o.
I trust my instinct. Everything might work out.
Okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já. Fẹ́sọ̀ wá pọ̀.
You need to calm down.
Ọ̀rẹ́ fún ẹni mọ̀ràn.
You need to calm down. Hey, you know what make am? You want me your brother to use your glory dey come.
Pé ẹ ò dáadáa kó tó ṣẹ̀ṣẹ̀ gbé.
Calm down now. It go work out.
Ó yá ronú dáadáa kọ́ ló máa jaṣọ rẹ ní.
Trust me. Na me now, Femi.
The change.
Kí ni mo pè é? P. E.
Comedy ju comedy lọ.
Ayé ti sú mi. Gbọ̀rún lọ.
Ọba Dubai ní kí ẹ̀rà kẹ́wọ́ lẹ́kọ̀ọ́.
Incorrigible encyclopedia emeritus.
Ibrahim Chatta jayé nílùú Dubai. Sanyẹ̀rì àti Kamilu kan kó dàbò lẹ́rù. Sinimá ìkọjá fẹnu ròyìn o. Ọmọọba Dubai ti jáde o.
Wọ́n yàlè lójú àlá ẹ̀yin wá bínú tán ẹ̀ tó bínú tán báyìí ó ti dàbí pé
Mustard Films and Records ló tún gbé jáde.
Ẹ wo Sanyẹ̀rì ọ̀daràn alala.
ọ̀gá àwọn ẹgbẹ́ yìí náà yẹ ọ̀nà mọ̀.
Ibrahim Chatta ní Jọ́ọ̀nù. Kamilu Kọ́ńpọ́nì Jẹ́lílì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ ní abúlé títí.
Ẹ ṣé kò wá títí kú bí tẹ́lẹ̀?
Àwọn ọmọ ìṣàtà kọ́ra wọn jọ wọn lọ́lọ́kùn àgbọ̀dọ̀ sí kùmà. Ìbọn sọ́jà ló tún wọn ká. Kò pẹ́ kọ́ jìnnà. Ibrahim Chatta ara pala wọn ló Dubai lórílẹ̀‐èdè United Arab Emirates.
Yọ yọ yọ, ọmọọba Dubai ló ń kí yín, mò ń ṣayé mi.
Sọ́bàdàmọ́ ọba Dubai yọ. Ó ń jayé bí ẹni ń Jésù. Ó gbàgbé abúlé ayé tọrọ tó ti wá. Yóò wọ abúlé padà ó kólu lẹ́yìn ló ń jọ. Ẹ wá máa gbọ́ ìròyìn àbọ̀dé Dubai lẹ́nu ọmọ ọba Dubai o. Sẹ́bàrà ilé ìtẹ̀wọ̀ 100% comedy extravaganza ni.
Ó ní kẹ́yìn olóyè náà o, à ń gbọ́ ọ̀dà wa náà o.
Ẹ máa rẹ́rìn àrín tákìtì. Àfi kẹ́ ẹ máa jẹ́ nǹkan aláta tẹ́ bá wò lọ́wọ́.
Èdè wa yìí ó lágbára, kò síbi tí ò sí láyé.
Sinimá ti tún ọmọ ọba Dubai kọjá àfẹnurọ̀ yìí.
Torí àwọn ará ayé tòrò yìí, tó bá ṣe wù wọ́n náà ṣe ń ṣèjọba wọn.
Sunday Ọláníyì ló produce ẹ̀. Adébáyọ̀ Tìjàní ló direct ẹ̀. Starring Ibrahim Chatta. Ọláníyì Ẹ̀fọ́jà Sanyẹ̀rì. Adékọ́lá Tìjàní Kamilu Kọ̀ǹpọ̀. Àfíìsọ̀yẹ tọrọ Simply Saka. Wálé Akọ́rẹ́dẹ́ Òkúnnù. Bímbọ́sì. Kẹ́mi Àfọlábí. Bísọ́lá Badmus. Títí lọ pé àbẹ̀wò Adélẹ́kẹ̀. Dẹjọ́ tún fúnnu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun ọmọ ọba Dubai. Subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan báyọ̀.
Orúkọ ẹ̀ lọ́kọ̀ yẹyẹ ni.
Marketed and distributed by Mustard Films and Records Nigeria Limited. EG 11 Soko 9 Movie City.
Lè ṣe sàwámà ni.
Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣodi, Lagos. Ó tún wà lẹ́dọ̀ ọ́fíìsì wa tó wà ní Suite 3 and 6.
You think talk of Muslim? Ibi ìbàlẹ̀ ló ti ń ṣe.
Iná Ọ̀làjì Shopping Complex, Agodi Gate, Ìbàdàn.
Àwọn foreign fashion tèmi lé.
Telephone
Ayé ti bàjẹ́, ò lè rúgbà.
Ẹ wo, ẹ ti dálè jẹ́.
09032835752 tàbí 07030700181.
Ẹ sọ lẹ́nu yín jáde pé aṣọ olóhùn tó jóná. Ẹ̀yin ètò aṣọ olóhùn tó jóná èmi mo yọ wá mi wá ìwọ́dà.
Ẹtùlẹ̀ rà ní number 1 and 2 Òkè Ọlá Àpòmù nípínlẹ̀ Fún àti káàkiri ń bí gbogbo. Sinimá ti tún Ọmọ Ọba Dubai. Àwòtún wò ni ó kọjá bẹ́ẹ̀.
Èmi ń lékún sí ọ̀hún lẹ́jọ́ sí mi.
Adarí o, mo dáná o, ẹ jẹ́ kó jẹ pa.
Orí mi ẹlẹ́dàá mi. Yé yé dúró, ó gbọ́ nǹkan tó dùn mí.
Omi kànga ló fi ń wẹ̀ ibi tó ti ń bọ̀.
Ó jẹ́ léwèrè dànù kó ráyè ṣe tiẹ̀.
Àbúrò ọkọ mi. Mi mọ̀ pé òun ló máa sàwọn ọmọ mi dọ̀tá wọn. Jọ́ torí Ọlọ́run, kí ni ẹ̀ṣẹ̀ mi fún ẹ ná? Kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí Ṣẹ̀san fi wà nínú ilé lódìdí ijọ́ 3 tí ò jẹun?
Ní ayé ní ayé yín. Mo repeat, ní ayé ní ayé yín. Ẹ má bàbá mi try gbogbo àwọn trash ten try mọ́.
Tí mo bá bẹ ṣẹ́, kí ló máa ṣe? Ẹ ti gbọ́kàn lọ.
Kíláàsì kíláàsì lẹ́ẹ̀ máa wá ká ẹ̀yìn ìgbà dojúkojú.
Kò ṣeé wọ ọrùn. Ó yá, ó yá, bá mi ká máa ká máa lọ.
Mi ò fẹ́ ká máa ronú bí tálíkà, ká máa ronú bí ọlọ́lá ọlọ́rọ̀.
Mi ò ṣetán àti dá sí i, ṣó ti gbọ́.
Tẹ́gbà ní báyà fún ẹjẹ́ gbogbo àwọn ọlọ́tẹ̀ ń pa ẹ dé mọ́tò ẹ, mọ́tò gbóná ẹ, kìíní kan ṣe.
Yúùtù dẹ̀rẹ̀ yìí.
Ẹ máa wọ̀ dáadáa. Mo ti pẹ́ ń bí ìlú fi ẹ máa ń gbọ́ àṣírí ẹni bá yóò sì dàgbà àdúgbò èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
This is the khaki. That is it.
Tí a bá ti mú hungry man ẹyọ kan, ó ti tọ́, ó ti tọ́ ọmọlúwàbí.
What? Mo lè sọ̀rọ̀. Ìràwọ̀ ṣàṣà oògùn òjọ̀run.
Mr. Alabi, ogun tó ń jà yẹn ju tèmi lọ. Ogun ńlá lẹ gbé kárí o. 1.5 years ẹ fi sanwó lé. Ogun kan náà ló jọ ń jà wá o.
Ṣèbóṣù kan tí ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ káàbọ̀ sir. Ẹ pẹ̀lẹ́. Yes sir.
Díẹ̀, kí lè sọ pé ó ṣẹlẹ̀ sí màmá?
Darling, mo àti 11 a.m. làjọkẹ́ ti mú wọn lọ stroll. Àlọ́ wọn ni mo rí, mi ò rábọ̀. A ti ń pè wọ́n látàárọ̀, a lè get through any of them.
At 11 a.m.?
Yes.
And this is 5:30 p.m. Bùnmi ńkọ́?
Wọ́n ti lọ sí police station, wọ́n láwọn fẹ́ lọ report.
Àti ẹ̀rí?
Òun náà tẹ̀lé wọn lọ́jọ́ lóyún.
Well, yeah, relax. Since tí Bùnmi àti ẹ̀rí ti lọ make report, a ní sọ̀rọ̀ kan pé wà á dẹ̀ mọ next thing tá a máa ṣe. Just relax. Kò sí cause tá a máa panic.
Ẹ̀rù ń bà wọ́n. Fóònù àwọn méjèèjì ṣe máa wà ń pípa.
Díẹ̀, fọkànbalẹ̀, fọkànbalẹ̀, fọkànbalẹ̀.
Ọlọ́run mọ̀jà arógun àsárí pé ẹ káàbọ̀ sà, ẹ pẹ̀lẹ́. Wọn tiẹ̀ dáyà lóhùn, ajá ni ẹran ni. Ah, ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀nù lè gan kọ́lọ̀ tiẹ̀ sánú yàn ní Kẹ́mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Ẹ wò, ẹ̀yin lẹ mọ tó bá bá yín o. Ah.
Ó kò wájú sí ẹ kò tá, ó kò yìn sí ẹ kò tá, ó kò wọ nìkan nìkan ṣoṣo tèrò ara rẹ pa. Bàṣẹ jẹ́ bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́ balẹ̀ jẹ́ o, ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bàṣẹ jẹ́ o. Bàṣẹ jẹ́ bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́ balẹ̀ jẹ́ o, ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bàṣẹ jẹ́.
Hello?
Hello? Mo kàn fẹ́ sọ fún yín pé ilé ni màmá wà. Kò dẹ̀ sí wàhálà kankan so far tẹ́ bá ti tẹ̀lé ìlànà mi.
Ẹ jọ̀ọ́, ta lélẹ́yìí? Kí lẹ fẹ́?
₦30 million tó wà lọ́wọ́ yín, ẹ pín sí orí òjòrí ní dọ́gbadọ́gba, kẹ̀dẹ̀ send mi share mi, kò ju yẹn lọ.
30 million? Mi ní 50 million tẹ́ ń béèrè yìí, ibo ni mo ti fẹ́ rí?
Ẹ ní ₦30 million lọ́wọ́? Orí yín ti yí o. Ṣé mi ò tó bá yín sọ̀rọ̀ ṣá? Èmi Àjọkẹ́ mà ní.
Àjọkẹ́, a ò bá má ṣe báyìí, a lè settle ẹ̀ láàrin ara wa, kò létò yìí. Ṣebí màmá màmá tiẹ̀ náà ni.
Really? A lè settle láàrin ara wa. Mr. Man, listen. Ṣé rí? Mi ò ní kó má pe ọlọ́pàá o. Kí ọlọ́pàá. Àmọ́ wọlé bá mo máa fi òkú yẹ ẹ ránṣẹ́ sí ẹ. Rubbish.
Àjọkẹ́, hello, hello, Àjọkẹ́, Àjọkẹ́! Ah, ó ti hang up.
Ṣé same Àjọkẹ́?
Àjọkẹ́ ni.
No, as in me ò get it. Oh. Are we talking about the same girl? Like ọmọ ọ̀dọ̀ tàgbà sílé ló kidnap mọ́mi tó ń béèrè 50 million ransom? No, kò lè jẹ́ bẹ́ẹ̀.
Ah! Ẹjọ́ ọmọ ikọ̀ o. Ṣé wọn pẹ́ ilẹ̀ fà? Níjọ́ náà tó gbé ọmọ ìwọ sí ni mo ní kí la fẹ́ fọmọ ọ̀dọ̀ ṣe. Ara fún mi, mo ní ọmọ yẹn èṣù ní, èṣù ní. Ó gbé wọlé, ó gbélé wa lórí. Ó dọ̀kálé wa lórí.
Take it easy now. Stop.
Àná, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ sí mi. Ṣebí ìrọ̀rùn gbogbo wa náà ni mo ṣe lọ gbọmọ ọ̀dọ̀ sínú ilé yìí. Ẹ fi sílẹ̀.
Ọ̀gbẹ́ni, má gbé yẹn wá o. Má jẹ́ kí n sọ̀rọ̀ o. Èmi àti ẹjọ́ mọ̀ pé gbogbo àlọ́ olóògbé ọgbọ́n àti kẹran jẹ ni.
Stop it.
Make I no talk.
Stop!
Ah! Make I no talk. Because all this whole thing is for your own selfish reasons.
Darling now.
Funny. I look like a baby to you.
Darling. Why now?
Ẹ jẹ́ jẹun kẹ́ ẹ fi lè lókun lára.
Mo fẹ́ bi ẹ́ léèrè ìbéèrè kan.
Mo ń gbọ́.
Mo fẹ́ béèrè pé ṣé àwọn ẹbí mi, ṣé wọ́n ṣe ẹ́ níkà ni tí ó fi decide láti jí mi gbé? Àti pé nígbà tó dẹ̀ tó jí mi gbé ọ̀hún, òun tọ́jú mi bíi pé èmi nìyá ẹ̀, yàtọ̀ sí eléyìí tó kó sí mi ní ọwọ́ àtẹsẹ̀ yìí.
Ṣẹ́rí mọ́mì, simply because pé mo fún yín látẹ̀ńṣọ̀n, èmi ń bọ́ yín ní kẹ́ bá lè sanra, because ọjà téèyàn bá fẹ́ tà, èèyàn máa ń bọ́ dáadáa ni. Ṣe understand? So á better kẹ́ jẹun gbogbo oúnjẹ tí mo fún yín kẹ́ jẹ, then owó tí mo ní kó send yẹn, tí wọn bá send ẹ̀, if not, tí wọn bá fi lè send ẹ̀, màmá, màmá, òkú lẹ́lẹ́jà ń tà.
Ẹ̀gún ló tún fi sọ́wọ́, ìwà yóò dá. Abiyamọ, ẹ̀tẹ́ àdúrà, kọ́lọ́ jẹ́ ká jèrè ọmọ, kọ́lọ́ má jà ṣòfò ọmọ. Pray for me, mama, pray for me, pray for me, your blessing is all I need oh. Mama mi, yeah, pray for me, mama mi, yeah, pray for me.
Alpha.
Baby, ṣe wà okay?
Ah, ó wà okay.
Sure?
Yes now, mo sure now, mo wà okay. Ah.
Nítorí mo mọ̀ ọ̀rọ̀ yín obìnrin. Tí wọ́n bá ti fún ní nǹkan tẹ́ fẹ́ bẹ́ẹ̀ ṣe máa kanra nìyẹn.
So, ṣẹ́ṣẹ̀ wá wà bẹ́ẹ̀ pé mo wà pẹ̀lú boyfriend mi?
Rárá o, má get me wrong, nǹkan tí mo nìkan nìyẹn.
Okay, mi ò bínú ṣá. No problem. Wo, mọ́mì ní pé ká wá rí àwọn.
Ká máa lọ jẹ́ ká tètè mọ
Ẹ kò sí problem. Ẹ tá a bá ti ṣetán ìwà máa dalẹ̀ lọ sọ́dọ̀ mọ́ mi.
Tá a bá ń sunkún àmàrí ọ̀rọ̀ ibi tí a fẹ́ gbé iṣu sí, iṣu ti lálẹ́ wà bẹ́ẹ̀. Àjọkẹ́ ti jí màmá gbé lọ. Why tó fi ń pressurize ẹ̀gbọ́n? Tó o bá pressurize ẹ̀gbọ́n, wọn ò ní kówó lẹ̀ fún Àjọkẹ́. Tájọkẹ́ bá dẹ̀ rí owó, ó máa pa màmá ni. So we no have laws on our hands. What do you think?
I think you're making sense.
Yeah.
Ọ̀rọ̀ yìí dàbí màálù tó súnké ni. Eré ní fálápàtà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bọ̀, ṣó mọ̀ pé èmi náà ń try láti dọ́gbọ́n acting kó má dàbẹ̀ pé mi ò tara, kó má bàa máa fúnra sí mi. Tí bá ti lọ calm jù, á fúnra.
Yeah, you are doing the right thing. Má jẹ́ kó fúnra, má pressurize ẹ̀gbọ́n yẹn.
Má rí mo sì mọ̀ kó tí mo ṣe.
That's my guy.
I know what to do.
That's my guy. Yeah. What are friends for? What are friends for?
Kò gbọ́dọ̀ já o. The chain, okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já.
Èyí pé master plan ni Ọlọ́run.
Fún ẹni mọ̀ràn pé yẹ o dáadáa.
Babe, what's up? Ṣé o enjoy, right?
Yes.
Oh, I'm not taking your drinks. What happened?
Kọ́lọ́ máa jà ṣọ̀rẹ́ ní.
Yeah. Ẹ̀gbọ́n ẹ̀. Ṣé wàá pa? Yeah. Kí lè Yeah.
Báyẹ̀ ilé mi. Alpha, báwo ni jẹ́?
I just dey jàre. Alpha. Ó mà ti péjọ kẹta báyìí tí a ti rí mọ̀mísí. Ṣé bá ṣe máa dákẹ́ táwọn máa wò léléyìí? Ẹ kí la máa ṣe sí náà?
Ṣé pé wọ́n lè béèrè lọ́wọ́ mi? Òbó ti dá gbogbo ẹ̀dá mi. Ṣé bó sọ pé mi mo fa gbogbo wàhálà tó wà lẹ́yìn?
Ẹ má bínú. Ara ló ta mí. Ara ló ta mí, mi mọ bí tí kíni ẹ bọ́ sí lára mi jọ yẹn tí mo fi react bẹ́ẹ̀. I'm sorry.
Ara burúkú ló ta ẹ̀. She's my mother too, you know.
Ẹ má gbé yẹn wá o. Ẹ má tiẹ̀ lọ bẹ̀ẹ́ rárá. Gbogbo nǹkan tó wà láàárín àtọ́jọ́ kí ni mo gbọ́ o.
I'm sick and tired of all this. Kí ló ṣẹlẹ̀? Iye àbúrò yín bù mí yẹn náà, á tún máa frustrate life mi. Ẹ wo, èmi ò dẹmọ mọ́ o, mi ò enough of this pretense, please. Kí ló ṣẹlẹ̀? Ok, torí pé mo fẹ́ jẹun sí kí dẹ̀ máa pe màálù ń bọ̀dà. Kí ló dé? Ah!
Ní sùúrù. Fún mi ní time díẹ̀. Mo gbà níyànjú. Ìgbà díẹ̀ náà ni mo need. Ní sùúrù. Mo gbà níyànjú.
Iyàn. Iyàn kẹ. Ń bọ̀ lọ.
Tí nǹkan bá tiẹ̀ wà láàárín ẹ̀yin méjì, kò ń ṣe màámi lé ẹ̀kẹ́ fi máa jọ máa play games kẹ́ máa fi wọ́n ta kite now.
Àjọkẹ́, mi mọ̀ nǹkan ọmọ burúkú báyẹn. Ọmọ gidi ni mo pè é ni mo ṣe gbà á sí ilé.
So kí la máa ṣe báyìí? Ẹ wo, èmi ń fi òpè bí a kà fún lówó tó ń béèrè. Ṣé bẹ́ẹ̀ ṣe ṣe business kan recently ni tó dẹ̀ yield yín ní a lot of money? Just give her what she wants so we can have back our mother.
₦50 million. Ibo mo ti máa rí? Business tí wọ́n ń sọ yẹn gan, èmi gan ò rí tó yẹn nínú ẹ̀. Ibo ni fẹ́ rí 50 million? Where will I get 50 million from?
So kí la fẹ́ ṣe? Ṣé ká fi mọ́mí lẹ́sìn bẹ́ẹ̀ ni kó pa wọ́n ni?
Àwọn nǹkan ṣe sí. Èmi kò ń sinmi. Àwọn nǹkan ṣe sí.
Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí o. Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí. Mi ò lókè mi lẹ́yìn ọ̀run. I have just one mother. Ẹ wọn tí ì jẹun mi rárá ká tẹ̀ sọ pé ẹ̀yin tí ń take care wọn, èmi ò tí ì ṣe nǹkan kan fún wọn.
Fọkànbalẹ̀, àwọn nǹkan ṣe sí.
Mi lè jẹun látijọ́ yìí, mi lè mú, mi ò lè ṣe ibi tí mo lọ́gán, mo kàn ní láti lọ ní. Ọjọ́ kẹta. Báwo lọ ṣe ń jẹun wá? Oh no, oh no.
Ṣẹ́gun mi ni mo gbọ́ lọ́jọ́ yẹn.
Má ṣe o.
Tí bá dẹ̀ ní kí n ṣàlàyé fún un, a fẹ́ máa béèrè more question lọ́wọ́ mi. Ah, kí ni mi bá ṣe o? Well, ẹ jẹ́ n play along pẹ̀lú ẹ̀.
Ẹ jọ, ta ló wà bẹ́ẹ̀? À ń bọ̀ o. Àbí who dey na who dey knock? Ẹ pẹ̀lẹ́ o, ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ẹ káàsán o, ẹ pẹ̀lẹ́ o, àwa nìyẹn. Ẹ jọ, láti bo àti pé ta lẹ béèrè?
Daddy la wá rí and láti ọ́fíìsì láti wá. A ní láti rí wọn fún something important la fi wá sílé wọn.
Àwọn ọ̀gá, ṣé ẹ̀yin àti wọ́n jọ ní appointment pé ẹ wà lé ní tẹ́lẹ̀ àbí bò?
Bẹ́ẹ̀ni sà, ọ̀gá wa ni wọ́n lọ́fíìsì, so wọ́n dẹ̀ mọ̀ pà ń bọ̀ lẹ́nu.
Ẹ̀hẹ́, àtọ́fíìsì ọ̀gá lẹ ti wá, torí pé ilé ayé le sẹ́rí. Ìjẹta oníjẹta làwọn olè wá bí, ó lè wá bí. Kí ni mo fi stick ta fi nulẹ̀ ìta ń bẹ̀ yẹn mo gbé sí àmẹ́ni tó gbé lọ, àfi tíráàkì wa àwọn gbogbo CC camera ààrẹ kátẹ́ ẹ̀tún náà yọ gi ẹlẹ́ni ṣé bá wo orí mi sí àti kíní orí òwò àti gi gbogbo ẹ̀ náà jí gbé lọ.
Rárá sà, bá ṣe sọ lẹ́ẹ̀kan, a wá láti wá àmọ́ àti ibiṣẹ́ wọn láti wá, òṣìṣẹ́ wọn ni wá.
Ẹ̀hẹ́, ok, àwọn ọ̀gá sàlẹ̀ fẹ́ rí ibi iṣẹ́ wọn sì lẹ́ ti wá. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ má bínú, ẹ má bínú, iṣẹ́ wa là ń ṣe o. Ah, kí ló dé?
Ẹ lè máa embarrass mi bẹ́ẹ̀. Ah.
Embarrass? Kí ni jẹ́ embarrass? Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ tèmi ṣe kémi sọ àwọn ọ̀gá ní security ni mí, mo gbọ́dọ̀ bá yín wò ọlọ́mọjà ayé àsìkò táwa yìí nìsín, àsìkò tó le ní.
Ẹ má worry, ẹ safe. Bá ṣe sọ lẹ́ẹ̀kan, a ní problem.
Ẹ̀yin náà play safe. So ti yé yín, tẹ́ bá ti wọlé nìsín, kí ni dọ́ọ̀ tẹ́ ń wò, ẹ yà báyìí, tẹ́ bá ti yà, ẹ wọlé lọ. Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ àtọ́fíìsì wọn sálẹ̀ ti wá. Ah, obìnrin pẹ̀lú ìsọnù, irú bàtà wo tún lè léyìí báyìí torí Ọlọ́run, láìsí táyà tírélà, òun tó wọgun ògbádùn rẹ̀, ìwé ó kó sásọ láìsí aṣọ ẹ̀ náà ló dàbí ìwé tú èyí. Ah, a sì fẹ́ fọwọ́ kàn yín wọn àti ẹ̀mọ́ kó mọ̀ jẹ́ pé àwọn Boko Haram náà rán wọn wá, wọn tiẹ̀ lè rán wọn wá bí àwọn olùsítọ́ gbé mọ́ọ̀bù. Mo mọ̀ pé Ọlọ́run ó padà mú wọn.
I know you've been trying to figure out like why we came. Àti wà so worried. Ààrin ibi iṣẹ́. Ẹ ẹ̀dẹ̀ tún pè wá. Sir, hope everything is alright.
Wow, everything is fine. Well, as you can see, ara mi le kokoko. Kò sí anything tó ṣe mí. Just decided to take some time off kí n lè rest dáadáa.
So I ṣáà sure pé kò sí anything, because I really were worried gan. In fact, torí ẹ̀gbọ́n la ṣe wò pé ẹ̀ kì í ṣèyàn bẹ́ẹ̀, you really need to be here ká make sure pé wà alright.
Everything is perfect. But ẹ sọ fún manager kẹ́ tó wá ni. Èmi àti manager máa ń communicate on a daily basis.
Mo pé manager ò sọ anything fáwọn. Ẹ̀yin dẹ̀ ní ẹ̀ mú wa bí ọmọọṣẹ́, bí family, bí àbúrò la ṣe jẹ́ sí ní, so and you know you are very very special and you deserve anything, so we really need to be here, torí ẹ̀ la ṣe wá.
Ẹ̀yin náà ẹ̀ ń ṣèyàn burúkú. Ẹ mú mi dáadáa bíi family, bíi ẹ̀gbọ́n. Kí wàá ní jíjẹ, kí ni mímu báyìí?
Oh, ẹ ní láti worry. Ká tó dé bíbá ẹ̀gan àti sáré ya eatery àti sáré wá nǹkan jẹ.
Ẹ̀ ń bọ̀ nílé mi, ẹ lọ jẹun ní eatery.
Mo dẹ̀ sọ fún ẹ ká má jẹun.
What's that?
Well, ìgbà tẹ́ ẹ jẹun, ẹ jẹ́ ẹ bá yín wá nǹkan, ó tiẹ̀ jẹ́ owó mọ́tò. Má dàgbẹ́ wá lásán.
Chain, chain, yeah. Don't let it cut, kò gbọ́dọ̀ já o. The chain, okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já.
Uncle Ire, ṣẹ́rí, tí bá sọ fún yín pé mo understand nǹkan tó ṣẹlẹ̀ mọ́ ẹ̀, irọ́ ni mo pa fún yín. Firstly, ẹni pé kí n wá sí ilé yín, kí n wá disguise gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Èmi mi ò dẹ̀ mi ò bá yín jiyàn, mo accept láti help yín, mo dẹ̀ wá, mo disguise bẹ́ẹ̀. Ìsí ẹ̀ tún ní kí n kidnap mumsy sínú ilé. Mo kidnap wọn. Tẹ̀lé mọ̀ pé nǹkan tó bá ti le ju ọ̀gẹ̀dẹ̀ lọ, èmi ò kí ń jẹ. Mo kí ń jẹ o. Ẹ máa wá sí ibẹ̀, máa fún mi lówó. Ẹ fún màmá lówó every day, owó oúnjẹ, everything. Ẹ ṣé fẹ́ kó máa fojú burúkú wò mí ni? Mi ṣe èèyàn burúkú. Kí ló ń ṣẹlẹ̀? I don't understand.
Kí ló ń ṣẹlẹ̀?
Àjọkẹ́, wọ́n ní ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló ń fẹ̀dí ẹ̀ bọ́n. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ yìí, ìyàwó mi gan kò mọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ yìí wà láàrin èmi àti Ọlọ́run ọba. Ṣàdédé lálẹ́ ọjọ́ kan tí mo rọrùn sùn, mo wá ní pé kí n bọ́ sálẹ̀. Ni mo ní pé kí n lọ sí kitchen láti bu nǹkan tí mo lè mu. So níbi tí mo ti ń rìn lọ, ṣàṣàdé ni mo gbọ́ tí Bùnmi àti Ẹ̀rí ìyàwó ẹ̀ tó ń sọ̀rọ̀.
Ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bá a ṣe jẹ́. Àríkàdúrà kúrà dìrà.
My dear, mi ò lè parọ́ fún ẹ. Pásítọ̀ yẹn fi ń dá mi lójú pé òun rí báyìí ni ń pé mo máa lówó, mo máa lọ́lá, máa lókìkí, tó yẹ pé mo máa bọ́ gbogbo ayé. But then ó ní nǹkan tó ń bá òun lẹ́rù ni pé gbogbo nǹkan yẹn ò lè wá sí ìmúṣẹ until tí ó ṣáà ní bó ṣe sọ pé òun rí bẹ́ẹ̀ pé ìyá mi ò sí láyé mọ́ ní time yẹn. Ẹ́ èmi fi pé kí n pa wọ́n dànù kí n lè ráyé gbé o, kí n lè ráyé gbé. Ta ló mọ̀ sí bí gbogbo nǹkan tó yẹ kí àwọn fi ṣoríire ń sìn làlàlà lẹ́mí tí wọ́n fi ń gùn. Máa pa wọ́n dànù ni o, máa pa wọ́n ni o. Mi lè máa jìyà báyìí náà, kí n lè tọ́jú ẹ, kí n lè ṣe. Ó dẹ̀ dákẹ́, ò sọ̀rọ̀, ò sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ ni kó máa dákẹ́ nìyẹn. Wo má sọ̀rọ̀, mo ń lọ nìyẹn.
Ìyá lóyún ẹ̀ fóṣù mẹ́sàn-án.
Mo ń bọ̀.
Má gbàgbé o, fún ẹ lọ́yàn fóṣù 6. Má ṣe gbàgbé
Mo rò ó títí títí, ṣùgbọ́n mi ò ríro pé kí ló lè fà á tí Bùnmi máa ṣe fẹ́ pa mọ́ mi.
Mọ́mì, mo ń bọ̀ o.
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn náà ni mo rí tó ẹ pé ó try láti poison mọ́mì. Nítorí ìyẹn náà lèmi náà ṣe ń take àwọn step tí mo ń take.
Bàṣẹ jẹ́, bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́, balẹ̀ jẹ́ o, ronú bó ṣe máa jẹ́.
Ẹ́ Uncle Bùnmi, irọ́ ni o. Ẹ́ ha, Uncle Bùnmi, Uncle Bùnmi fẹ́ pa mọ́mì. Ẹ́, but kí ló ṣẹlẹ̀, why?
Òun gangan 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 ló tojú sú mi.
Ah ah.
Ó mọ̀ pé Bùnmi àtèmi blood brothers ni wá. Àwa méjì nìkan ṣoṣo la wà lọ́wọ́ màámi. Kò ṣe fọlọ́pàá mú. Màámi ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀ sí. Ni mo ṣe ní ká dàbí ọgbọ́n.
Eh? Well, family issues ní ni mi ò lè dá sí much, but Uncle Ire, èèyàn gidi ní yín o. Tó bá jẹ́ èmi, well, mi lè mi tó bá jẹ́ èmi ni ọlọ́pàá tẹ̀sán yẹn gangan gangan ni màá fi mú, but mi ṣáà lè mi lè dá sí much náà because ọ̀rọ̀ family yìí nìyẹn náà. Nǹkan tí mi fẹ́ sọ fún yín ni pé ẹ ṣáà keep calm, kí ẹ dẹ̀ wà very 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 careful, I mean extra careful, because irú èèyàn tó ń lépa ẹ̀mí mọ́mì, ẹ̀yin kò save o, ṣe mọ̀ bẹ́ẹ̀.
Ó ṣe gan.
Ẹ wo, èmi need láti máa lọ, màmá wà nílé.
Okay.
All right.
You take care.
All right.
All right.
Take care.
Okay. Màá pè ẹ́ ṣá. Okay.
The chain, yeah. Don't let it cut, kò gbọ́dọ̀ já o. The chain, okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já. Fẹ́ so wá pọ̀.
Yeah, baby, what's up?
Hi, Bùnmi. Hello. Hello, Bùnmi. O lè imagine ẹni tí mo rí.
Ta lórí?
Mo ṣẹ̀ṣẹ̀ rọ́mọ ọ̀dọ́ sìn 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 tó jáde nínú supermarket. Àjọkẹ́.
Àjọkẹ́ kẹ̀?
Yes.
Supermarket. Ó mọ̀ kan. Rọra máa trail ẹ bó ṣe rí yẹn.
Mo ti ń tẹ̀lé, mo ti ń tẹ̀lé.
Ibi tó bá rìn sí, máa ṣọ́ lọ, má yẹ kó rí ẹ o.
Okay. Ẹ máa make sure pé mo tẹ̀lé débi tó ń lọ.
Just follow her, just trace her, just trail her, do anything to make sure you know where she's going right now.
I'm doing just that. In fact, I'm driving behind them.
All right, èmi náà pè é nísinsìnyí.
Ha! Ó ga o. Yes, I'll keep you updated. I'll keep you updated. No problem. All right, darling. All right, darling. Later, later.
Ah!
Ọlọ́run ẹlẹ́dàá mi, Ọlọ́run aláàánú mi, Ọlọ́run olùrànlọ́wọ́ mi, ṣàánú mi. Ìwọ Ọlọ́run, mo ti jẹun ire, mo jẹun ire. Ọlọ́run, ṣó wá rí ire yìí, bá mi ṣàánú ẹ̀. Ọwọ́ ẹ̀ má jẹ́ ó kàn sàlẹ̀ àpò, bá mi dúró tì í. Bùnmi, Olúwa bùn mi ni, Ọlọ́run ìwọ ló bùn mi, ìwọ ló bùn mi. Bá ń dúró tì í, bá ń ṣàánú fún un, bá ń ṣàánú fún un, jẹ́ kó wọ́ ẹ̀ gòkè. Ah, bàbá, wò ó, tó bá jẹ́ wípé nígbà tí mi ò bá ní sí ló máa bùkún fún Bùnmi, ó ṣe kúkú máa mú mi lọ. Mo lò gbá, mo jẹun ọmọ, àmọ́ Bùnmi ńkọ́? Olúwa bùnmi ni. Ah, bàbá, bó jẹ́ kí n fi ẹ̀mí mi jìn, Ọlọ́run yóò ṣoríire, yóò ṣoríire, yóò ṣoríire, yóò ṣoríire àwọn tó ti bá pàápàá lọ. Ah, ìbànújẹ́ ọkàn ẹ̀ bá mú kú o. Ọlọ́run, mo tún sọ o, tó bá jẹ́ wípé kí n fi ẹ̀mí mi jìn ni, Olúwa jẹ́ ó ṣoríire.
Abiyamọ, ẹ tẹ́ ọ àdúrà, kọ́lọ́n jẹ́ ká jèrè ọmọ, kọ́lọ́n má jà ṣòfò ọmọ.
Ẹ̀gbọ́n yóò kì í ṣèyàn rẹ o. Àdẹ̀jọ́ ń wá máàmì káàkiri. Bẹ́ẹ̀ òun ló gbé wọn tọ́jú. Ah, Bùnmi, ó ti sùn. Ó sùn, ó sùn, ó sùn, ó sùn, ó sùn. Bí wọ́n ṣe ń gbé nǹkan gbẹ̀yìn ẹ lọ. Ẹ jọ, kí ni ẹ̀gbọ́n yìí lè ti torí ẹ̀ máa gbé màmí kúrò nílé fún náà? Àbó tí mọ̀ pé mo fẹ́ pa wọ́n ní. Never. Èmi àti ẹ̀rí nìkan la mọ̀ sọ̀rọ̀ yìí. Ẹ ó bà ní kò tí ì bàjẹ́. Mo ṣe máa execute plan mi. Lénìí ni kò ní dọ́là.
In Jesus' name we have prayed. Mr. Bùnmi, you are welcome.
Thank you, Pastor.
Thank you, Jesus. Mr. Bùnmi.
Pastor.
A mọ̀ rí wípé olókìkí ni ẹni ńlá sì ní láwùjọ tí gbogbo àwọn èèyàn tí wọ́n máa wárí fún. Àwọn ọmọ rí wípé ìgbà tí.
Ìyá yín jáde láyé, ó ní gbogbo àwọn ìlérí òun tó wá sí ìmúṣẹ.
So, Pastor, kí lẹ fi pé a lè ṣe báyìí?
Nǹkan tí mo kàn mọ̀ ni wípé kò sí nǹkan tí àwẹ̀ àti àdúrà tó ṣe tì. Àwẹ̀ àti àdúrà òun ló lè ṣe gbogbo.
Pastor, Sherry Bùnmi is my very good friend. Ẹ jọ̀ọ́, ìkan tẹ́ bá fi pé a lè ṣe, ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa.
Uncle, nǹkan tí mo fẹ́ kí ká mọ̀ ni pé ègbé ni fún ẹni tó wí nígbà tí Ọlọ́run kò wí. Ègbé sì ni fún ẹni tí kò jíṣẹ́ tí Ọlọ́run rán. Ìsábọ̀mí, àwẹ̀ àti àdúrà.
Àwẹ̀ àti àdúrà.
Òun lè ṣe gbogbo padà.
Change, change, yeah. Don't let it cut, kò gbọ́dọ̀ já o. Change, okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já. Fẹsọ̀ wá pọ̀.
Ah, ọ̀rẹ́, kí ló ń rò náà?
Ó funny o. Ládùúrò ọ̀rọ̀ bàǹtàbàǹtà tí pásítọ̀ sọ yẹn. So you expect me to be smiling and be happy or what? Jẹ́ á lọ, jẹ́ á lọ, jẹ́ á lọ.
Are you gonna listen to me? Bùnmi, let me tell you something. Tó bá jẹ́ pé ìka yìí, tó bá jẹ́ pé òun ní story block success in life, gé kúrò. Kéèyàn gé kúrò.
You understand?
You understand kẹ́? It's simple now. You get me kẹ́? Tó bá jẹ́ pé mọ́mì wọ́n ní problem láìpẹ́ tó fi jẹ́ kó ṣoríire. Let's get rid of your mom.
Get rid of my mom?
Yes, let's get rid of your mom. I know killing moms is bitter, but the fruit will be sweet. Má rojọ́. Let's go.
Bókòyìn sí ẹ kò tá. Bókù wọ nìkan nìkan ṣoṣo tèrò ara rẹ̀ pa. Bàṣẹ jẹ́ bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́ balẹ̀ jẹ́ o, ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bàṣẹ jẹ́ o. Bàṣẹ jẹ́ bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́ balẹ̀ jẹ́ o, ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bàṣẹ jẹ́. Àríkàdúrà kúrà dìrà ẹ̀. Assalamu alaikum. Níbo ló fẹ́ gbé gbà? Ẹ̀gà ló fẹnu kọ́lé tó tún fẹnu ẹ̀ tú. Any step you wish to take, think before you do. Ẹni tí tiẹ̀ ti.
Will you marry me?
Ṣé o ṣì ní ìyá?
Ìyá? Yes, mo ṣì ní ìyá.
You see? Ibi tí problem wà nìyẹn.
Pọ̀mínà, wà níbo ni Ìjẹ̀ṣà ni wèrè gbé ọkọ ọmọ mi lọ?
Màámi, ẹ má pè wọ́n ní Ìjẹ̀ṣà ní wèrè. Ìjẹ̀ṣà ní èrè ló ń pè wọ́n.
Àtìgbà tí ìyá ẹ ti jẹ́ ni mi ò ti gbádùn mọ́ nílé. You are not even the same guy I got married to.
Can I talk?
Don't talk here, nigga. I'm still talking.
What are you saying? Ṣé o lè gbọ́ra ìṣá? Can you listen to yourself?
Ṣé orí ẹ pé ṣá? Ṣé o mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ṣá?
Excuse me. Báwo ló máa sọ pé Nẹ́nẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn pa màmá? Mo máa
Ṣé crime ní sí pé mo ní káwọn ẹbí ẹ̀ kan wá gbé pẹ̀lú mi?
Kọ́ wá gbé pẹ̀lú ẹbí tí báwo? Ṣé inú ilé mi kọ́ lélẹ̀?
Inú ilé ẹ̀dá.
Is this not my house?
Inú ilé ẹ̀dá lọ́nà wo ló gbà jẹ́ inú ilé ẹ̀? If you care to know, I am still the man in this house.
Lónìí Sátidé, kẹ má jẹun, ká máa ṣe, ká máa kọ́kọ́ ṣe omi, ká kọ́kọ́ ṣe omi lásìpa. Ebi á máa pọ̀ mọ́ mi. Wọ́n má jẹun. Mílíkì dánfó, kàbámọ̀ pọ̀nká ló sọmọ ra mílíkì dánfó. Bùsùn yìí wọ́n fi ẹrun payè kan tó máa ṣàlábà rẹ. Èmi ni ọmọ yín mú sí, ọmọ yín mú sí èyí rẹ. Ọmọ ẹ bá ti màgbàdẹ́gbọ́n bó ṣe rí rẹ. Nígbà ẹ̀ lágbàdúlé rí, kọjá ya aṣọ wánà ní àfúní ẹ̀rọ, kọjá ya ẹja ojú yọbọ ní ẹ̀ta, àfi kẹta wà. Òun ọ̀sìn yẹn máa rí ọ̀nìyàn.
Ọ̀nìyàn pàtàkì bíi tèmi. Ọ̀yá yíyan de ọ́dẹ̀mí àbí? Ọmọ ṣe kí dàda bá yé jà. Ojú dàda rí mẹ́wàá. Àbúrò rẹ̀ gbójú gan tẹ̀ á bá.
Ìjẹ̀ṣà ni wèrè lérí ọmọ mi nínú ilé tí ò fọmọ mi ní ìsinmi.
Ìjẹ̀ṣà ni wèrè. Ìjẹ̀ṣà.
Mi inú ilé mi. Tí n bá fi yín lẹ̀ pé kẹ́ máa lọ lé, ọmọ àlè ni mí.
Ti jóná, oníkóná mọ́ ti wá. Ọ̀rẹ́ burúkú ó fún ẹ nímọ̀ràn burúkú. Má ṣe yó, èyí ò dáa. Ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lórí ló fẹ́ pa nítorí owó. Má yọ ọmọ burúkú, má ya ọmọ òṣì, má tẹ̀lé mọ̀ràn burúkú. Kókó ti kúnlẹ̀ abiyamọ. Chain, chain, yeah. Don't let it cut, kò gbọ́dọ̀ já o. The chain, okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já. Fẹ́ so wá pọ̀, ọ̀rẹ́ fún ẹni mọ̀ràn. Pé yẹ o dáadáa, kó tó ṣẹ̀ṣẹ̀ gbé. Ó yá ronú dáadáa, kó lọ má jà ṣọ̀rẹ́ ní. Ó fojú jọ̀rẹ́ ṣe ta ni. Abiyamọ ẹ ṣàmì o, kọ́mọ wa má ṣe ṣọ̀rẹ́ ní. Ọ̀rẹ́ burúkú tó mọ́ mẹ́ni kọ̀yìn sẹ́ni. Ó kò wájú sí ẹ kò tá, ó kọ̀yìn sí ẹ kò tá. Ó kò wọ nìkan nìkan ṣoṣo tèrò ara rẹ̀ pa. Bàṣẹ jẹ́ bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́ balẹ̀ jẹ́ o. Ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bàṣẹ jẹ́ o. Bàṣẹ jẹ́ bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́ balẹ̀ jẹ́ o. Ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bàṣẹ jẹ́. Assalamu alaikum. Níbo ló fẹ́ gbé gbà? Ẹ̀gà ló fẹnu kọ́lé tó tún fẹnu ẹ̀tú. Any step you wish to take, think before you do. Ẹni tí tiẹ̀ ti jóná, oníkóná mọ́ ti wá. Ọ̀rẹ́ burúkú ó fún ẹ nímọ̀ràn burúkú. Má ṣe yó, èyí ò dáa. Ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lórí ló fẹ́ pa nítorí owó. Má yọ ọmọ burúkú, má ya ọmọ òṣì, má tẹ̀lé mọ̀ràn burúkú. Kókó ti kúnlẹ̀ abiyamọ. Ìyá lóyún ẹ̀ fóṣù 9. Má gbàgbé o, fún ẹ lọ́yàn fóṣù 6. Má ṣe gbàgbé o, kí ló ṣe yìí fún? Ó pa gbogbo lélẹ́kùn. Bàṣẹ jẹ́ bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́ balẹ̀ jẹ́ o. Ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bàṣẹ jẹ́ o. Bàṣẹ jẹ́ bàṣẹ jẹ́ o, balẹ̀ jẹ́ balẹ̀ jẹ́ o. Ronú bó ṣe máa jẹ́ o, má hùwà bàṣẹ jẹ́. The chain, chain, yeah. Don't let it cut, kò gbọ́dọ̀ já o. The chain, okùn ọmọ ìyá kò gbọ́dọ̀ já. Fẹ́sọ̀ wá pọ̀, ilé aláyọ̀ kó má dáwòrò. Ni mo ṣe pariwo, ọmọdọ̀ burúkú, èyí tó ṣe yóò dá. Sọ́sà, ìwà tó wù yóò dá.